Ọláyíwọlá Abíọ́lá ló kọ mi, òkòrè sí ọmọ wèérà wèérà kò mọ̀ bàrẹ̀ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu. Mo kí gbogbo àwa ọmọ bíbí Ọ̀yọ́ Aláàfin. A kú ara fẹ́ra kú kábíyèsí kú bàbá yèyé Aláàfin tilẹ̀ Ọ̀yọ́. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀, gbogbo ibi tá a ti ń kíra wa ní káàárọ̀ oòjíire. A kú ara fẹ́ra kú kábíyèsí kú bàbá yèyé Aláàfin tilẹ̀ Ọ̀yọ́. Mo kí gbogbo Ọ̀yọ́ Mèsì látòrí bàbá wa Báṣọ̀run Sàámú Akínikú Alápẹ̀ni bàbá Àyájì. Mo fi kíkí Báṣọ̀run tí wọ́n jẹ́ Prime Minister, mo fi kí gbogbo Ọ̀yọ́ Mèsì látòkè délẹ̀. Mo wá fi kíkí ìyá wa, màmá wa Abibat Ìyá Dodo, mo fi kí gbogbo àwọn ayaba pátá látòkè délẹ̀. Kíkí olórí ayaba Rukayat Abíọ́dún Adéyẹmí, mo fi kí gbogbo àwọn tí ń jẹ́ olórí ikú bàbá yèyé pátá látòrí olórí Fọláṣadé ìyá ẹ̀ta oko. Mo fi kí gbogbo àwọn olórí pátápátá. Bákan náà, mo kí gbogbo àwọn tí ń jẹ́ ọmọ bíbí inú kábíyèsí ikú bàbá yèyé tí mi ò ní láǹfààní láti máa dárúkọ gbogbo wọn. Mo fi kíkí àǹtí mi Fọláṣadé Adéyẹmí Arẹwà, mo fi kí gbogbo àwọn ọmọ ọba obìnrin pátá. The Gulf, mo fi kíkí wọn, mo fi kí gbogbo àwọn prince látòrí èyí tó jẹ́ engineer àti lawyer, mo kí gbogbo wọn. Mo wá kí gbogbo àwọn ẹmẹ̀wà Aláàfin látòkè délẹ̀ pátápátá tí mi ò yọ ẹnì kankan sílẹ̀. Mo wá kí gbogbo àwọn olóyè Aláàfin, mo dẹ̀ kí gbogbo àwọn Ọ̀yọ́mèsì, mo dẹ̀ kí gbogbo àwọn mùsùlùmí ìlú Ọ̀yọ́, mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì ìlú Ọ̀yọ́, mo kí gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé. Mo fẹ́ sọ̀rọ̀ lórí kábíyèsí ikú bàbá yèyé. Àkọ́kọ́, inú mi kọ́kọ́ dùn pé mo jẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀kejì, inú mi dùn pé tẹ̀nà Aláàfin ni mo wà láyé. Kò bá máa dùn mí tí wọ́n bá ń padà sọ̀tàn Aláàfin bí wọ́n ṣe ń sọ̀tàn àwọn bàbá bàbá wọn pé ah, Abíọ́dún Àtìbà bó ṣe lùgbésí ayé rẹ̀ rèé. Ládìgbòlù, Ọ̀fàmọ́ lórí fọ̀dàkùn, ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run, bó ṣe lùgbésí ayé rẹ̀ rèé. Ṣàngó Aláàfin bó ṣe lùgbésí ayé rẹ̀ rèé. Ọ̀rànmíyàn bó ṣe lò rèé. Kò bá máa dùn mí títàn Adéyẹmí kẹta tó náà bá pẹ̀lú wọn tí ò sojú mi. Ọba ò jẹ́ lójú mi rí. Lọ́yọ̀ọ́ Aláàfin ni mò ń sọ. Ọba ò kú lójú mi rí lọ́yọ̀ọ́ Aláàfin. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kémi náà ní ìtàn àkọsílẹ̀ láyé. Ó wá jẹ́ kọ́ba Adéyẹmí kú lójú mi. Mi ò fi kú yọ Aláàfin o. Kì í ṣe pé mo nínú mi dùn bá Aláàfin ṣe kú o. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run á dá ẹ̀mí mi sí tọ́ba tuntun tó fi gorí oyè láàfin Ọ̀yọ́. Ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè ọmọ Yorùbá, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n bí Aláàfin bí wọ́n ṣe máa ń bí ènìyàn. Aláàfin bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ bí gbogbo ẹ̀dá tọ́lọ́run dá, bí kálukú ṣe máa ń bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Obìnrin ló bí Aláàfin, ọkùnrin ni bàbá rẹ̀. Aláàfin ò wáyé bí Jésù, bẹ́ẹ̀ Aláàfin ò wáyé bí ànábì Ádámà. Omi ẹ̀jẹ̀ tó wà lára rẹ̀ ló wà lára Aláàfin. A kì í wá wáyé o, ká mọ̀ ní tẹni. Ohun kan tí wọ́n máa ń sọ fáláàfin nígbà táwa gbọ́njú náà ni pé Àtàndá mọ́rànró, Aláàfin mọ́rànró.
Kí wọ́n tó mọ sọ fún yàn pé má ránró, á jẹ́ pé ó níwà bí tí wọ́n ti wù fún ẹni bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá ránró, ó ṣeé ṣe kó ba nǹkan jẹ́. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ó ní ipò tí àwa gbọ́njú bá Ọ̀yọ́ Aláàfin nígbà táwa dáyé. Ọmọ 1970 ni mí. Mi ì pé 70 o, 1970. Ìwọ ló lè fi fígọ̀ tó bá wù ẹ́ síwájú ẹ̀. Mo ti gbọ́njú ní 1980. Mo ti mọ̀ ọ̀tún yàtọ̀ tó sì. Mo mọ ipò tí mo gbọ́njú bá ìlú Ọ̀yọ́. Mo mọ ipò tí ìlú Ọ̀yọ́ wá wà lénìí. Mo mọ ipò tí ìlú Ọ̀yọ́ wà ìgbà tó di 1990. Mo mọ ipò tí ìlú Ọ̀yọ́ wà ìgbà tí ó di 2000. Mo sì mọ ipò tí mo lè sọ pé ìlú Ọ̀yọ́ wà lénìí. Mo lè má gbé lọ́yọ̀ọ́ lénìí, but mo gbé Ọ̀yọ́ títí tó fi di 2000 plus kó tó di pé iṣẹ́ gbé mi jáde kúrò nínú ìlú Ọ̀yọ́. Aláàfin ní ìrègùn rere lórí ìlú Ọ̀yọ́, gbogbo ẹnu ni mo fi sọ. Àfi ọmọ àlè Ọ̀yọ́ nìkan. Lótìtọ́ àti lódodo, ọba kọ́ba ò sí, ìjòyè kíjòyè ló wà. Ìjòyè kíjòyè náà ò sì sí, agbẹnusọ burúkú ní ba nǹkan jẹ́. Aláàfin ní ta ló ní ẹ kọ́lé bẹ̀ wọ́n, Aláàfin ní ta ló ralẹ̀ bẹ̀ wọ́n, Aláàfin ní ta ló ṣe gbá bẹ̀ wọ́n, Aláàfin ní ta ló ṣàgbó bẹ̀ wọ́n. Àwọn etí ọba ní etí ọba lóko náà ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ṣèwádìí, ẹ sì mọ tí ń bẹ nínú ìwé tí wọ́n ń pè ní jíìnì. Ọ̀rẹ́ mi kan olórúkọ ni, àwọn kan tí wọ́n sún mọ́ba rárá, wọ́n sì ta ilẹ̀ fáwọn kan, wọ́n wá tún ta fún ọ̀rẹ́ mi yẹn. Àwa kó ẹjọ́ lọ sáàfin. Ìyá Lékótó ni wọ́n dá ẹjọ́ níjọ́ náà lọ́hùn. Wọ́n jẹ́ kí kálukú realize. Ibì kan tọ́rẹ́ mi gbàjẹ̀bi ni pé ìgbà táwọn ẹni yẹn ń kọ́lé rẹ̀, tí wọ́n ń kọ́lé sórí ilẹ̀ yẹn, ó da ilé yẹn wó fúnra rẹ̀. Àmọ́ yẹn wá ní ẹ dálẹ̀ rẹ̀ padà fún un lónílẹ̀, ṣùgbọ́n búlọ́ọ̀kù tó dà wó fún wọn lówó rẹ̀. Torí pé àwọn yẹn kọ́ ni wọ́n jẹ̀bi, àwọn tí wọ́n talẹ̀ kan fẹ́yàn méjì, àwọn ni wọ́n jẹ̀bi. Sálàáfin náà tún ni. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ọ̀yọ́ fẹjú lásìkò Àtàndá. Àwọn kan ní tán bá fẹ́ kọ́lé iṣẹ́ sílùú Ọ̀yọ́, bàbá máa ń béèrè ìsákọ́lẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Tí bàbá bá béèrè ìsákọ́lẹ̀, ó dájú pé gbogbo wa tá a kọ́lé sọ́yọ́ náà la máa san ìsákọ́lẹ̀. Torí pé Aláàfin ló nílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé tí Olúwa ní ilẹ̀, ṣùgbọ́n àwọn kan ni wọ́n ń ṣàkóso bẹ̀. Alhamdulillah, ilẹ̀ tí mo kọ́lé sí lénìí, oko ọba níbẹ̀. Èmi ò rẹ́ni kankan kó béèrè owó kankan lọ́wọ́ mi rí o. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tí wọ́n ń bẹ́ńbẹ́ ní ó lè sọ pé ẹnìkan wá béèrè ìsákọ́lẹ̀ lọ́wọ́ àwọn. Kálukú ń dára tó wù. Ọ̀yọ́ fẹjú. Táwọn àjòjì bá wá ń wo Ọ̀yọ́ lọ́ọ̀kan pé bá a ṣe máa ń gbórúkọ Ọ̀yọ́, ó yẹ kí iléeṣẹ́ wà ńbẹ̀, ó yẹ kí gbọ́ wà ńbẹ̀, èyí tí ń bẹ ńbẹ̀ náà iléeṣẹ́ ni. Tí ó bá wá jù bẹ́ẹ̀ lọ, yẹ kó mọ̀ pé Ọ̀yọ́ ò ṣe state capital. State lọ̀yọ́, kì í ṣe capital. Ìbàdàn ní capital, bóyá ó tẹ̀lé map. Torí tó bá tẹ̀lé map, ò ní máa fi ìlú Ọ̀yọ́ wé Abẹ́òkúta, ò ní máa fi ìlú Ọ̀yọ́ wé Ìbàdàn, ò ní máa fi ìlú Ọ̀yọ́ wé Òṣogbo. Kí ló tó ń fi state wé capital? Ṣé o mọ àǹfààní tó wà nínú capital àti tó wà nínú state? Now, Abẹ́òkúta lénìí, Ogun State, Abẹ́òkúta capital. Ibo ní jẹ́ Ogun State? Inú Abẹ́òkúta náà l'Ogun State wà. Ó yẹ kó mọ̀ pé àtàǹfààní state àtàǹfààní capital ńlá Abẹ́òkúta ó mọ̀ gbà. Ọ̀ṣun State, Ọ̀ṣun, Òṣogbo, ńbo lọ̀ṣun, ńbo lòṣogbo? Òṣogbo náà méjèèjì. Àǹfààní state àti capital Òṣogbo ni ó mọ̀ gbà. Ìlọrin, Kwara, ọ̀yá ńbo Kwara wà? Inú Kwara náà ni Ìlọrin wà. Àǹfààní state àti capital Ìlọrin ni ó mọ̀ gbà.
Ọ̀yọ́ Ìbàdàn, Ọ̀yọ́ State, Ìbàdàn capital. Ó yẹ kó mọ̀ pé tí wọ́n á ṣe sí Ìbàdàn yóò ju tọ̀yọ́ lọ. Tí kì í bá ṣe pé a lọ́ba, ó ṣeé ṣe kí gbogbo ohun tí ń bẹ lọ́yọ̀ọ́ gan mọ̀ sí bẹ́ẹ̀. Àìmọye yunifásítì tó wà lọ́yọ̀ọ́ Aláàfin. Mélòó la fẹ́ kà nínú eyín ẹ̀dípèlé? Ṣùgbọ́n tẹ́dọ̀ bá jogún kógún, ìtànkítàn ni ọmọ pa. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Tẹ́dà bá ti kú tán, kò sí tá ní máa sọ nípa ẹ̀. Ó yẹ kí kálukú náà mọ rántí ijọ́ kan tó náà ní sí ń bẹ̀ mọ́, kó mọ bẹ̀rù Ọlọ́run. Èmi ò ń ṣe ọmọ bíbí inú Aláàfin o, ọmọ Ọ̀yọ́ ni mí o. Mo jẹ́pọ̀ Aláàfin, mo jẹ iyọ̀ ẹ̀ lójú ayé ẹ̀. Torí pé tí n bá ń ṣe dáadáa, tí n bá invite wọn, wọ́n wá wọn wá, wọ́n á fowó ránṣẹ́ sí mi. Wọ́n dẹ̀ máa encourage wa. Kò sóní tíátà ọ̀hún láyé yìí tó máa sọ pé òun dáàfin Aláàfin kó bàbá yèyé, òun kú òun bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́. Ó jẹ́ ọmọ Ọ̀yọ́ o, ò kì í sọ ọmọ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ oríṣiríṣi. Inú mi dùn lọ́dún kan tí mo rìnrìn àjò lọ sí Òkè Ògùn. Mọ́tò kan wá ń bọ̀, bírèkì ẹ̀ wá já, ó wá kọlu kíní táwọn àmì máa ń gbé kalẹ̀. Ní tí mò ń sọ yìí ti pẹ́ bí ọ̀rọ̀ 15 years ago ni. Wọ́n wá mú gbogbo wa náà ti mọ̀ pé offence tó nípọn jù ní kẹ́ ẹ kọlu dúkìá àmì. Ó wá dọ̀bálẹ̀, ó ṣáà pariwo, bírèkì ló já, bírèkì ló já. Wọ́n wá ti sọ fún mi táwọn bá débẹ̀ tí bírèkì ò bá já, wọ́n débẹ̀ tó tọ̀, wọ́n á débẹ̀. Ọ̀gá wọn á wo nọ́mbà ọkọ̀, wọ́n á rí pé Lagos number ló wà ńbẹ̀. Ọ̀gá wọn wá ní kán pè wá, ọmọ ìlú wo ni ẹ́? Ọlọ́mọ Ọ̀yọ́ lòun. Ibo ló ń gbé? Ọlọ́yọ̀ọ́ náà lòun ń gbé. Kí ló tó gba Lagos number? Ó ní torí káwọn wọn bá máa dùn láàmú ni. Ṣé nọ́mbà Ọ̀yọ́ State ṣé kò sí lábẹ́ nọ́mbà Nàìjíríà ni? Pé tó o bá mọ̀ túmọ̀ Ọ̀yọ́ àti kábíyèsí Aláàfin tẹ́ ń gbé nílùú rẹ̀, ẹ ní gba nọ́mbà míì tó yàtọ̀ sí nọ́mbà Ọ̀yọ́. Kọ́sítọ́ọ̀mù yẹn ò kì í ṣe ọmọ Ọ̀yọ́ o, àbí sọ́jà yẹn ò kì í sọ ọmọ Ọ̀yọ́. Ó wá sọ time tó ní problem, àwa ò lè dúró gbọ́ mọ́ assistance táláàfin ṣe fún un. Àti pé tí n bá ń sọ, onítọ̀hún tó bá wo fídíò yìí àti mọ̀pọ̀rọ̀ òun ni mò ń sọ. Ó wá ròyìn Aláàfin jọ́ náà, inú mi dùn pé mo jẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ìtọ́ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ Aláàfin láti ibi tí mo ti mú pé bí wọ́n ṣe ń bí ọ náà wọ́n bí Aláàfin o. Omi àtẹ̀jẹ̀ tí ń dùn lára rẹ̀ náà ló ń ṣiṣẹ́ lára Aláàfin. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tó bá wá kọjú sí ẹ, pálàfin ṣàbùrú sọ́dọ̀ rẹ̀, kì í sẹ́yìn ikú rẹ̀ ló máa wá bọ́ síta tó máa máa pariwo nígbà tó ti sọ lójú ẹ̀. Tó bá tiẹ̀ wá fẹ́ sọ, ṣé ìwọ náà láburú tó ṣe fún yàn? Ṣé ìwọ náà mọ́ tán nínú ayé? Ọba ni, odidi ìlú ló ń control. Ọ̀dẹ̀ rẹ lásán ló máa palọ̀ tó ń lò, ṣé o lè dá control ní? Ṣé bí ìyàwó ẹyọ kan ló ní? Sọ ọlọ́dún 2 tásìrí rẹ̀ fi tú ní tíyàwó rẹ̀ fi kúkú lé rẹ̀. Obìnrin kan ò lo ọdún 3, 4, 5 lọ́dọ̀ rẹ̀ rí. Irú rẹ̀ tó wà lè dálé control kí wọ́n wá gbé ọ pé kó wá control dídé ìlú. Kí ló fẹ́ bá jáde ńbẹ̀? Ẹ wò ó, Aláàfin wáyé o, Aláàfin ráyé ṣe, Aláàfin ráyé gbé, Aláàfin rí gbà lò. Aláàfin kú ní age of 83 years. O ò tí ì pé 50, ìwọ ò tí ì pé 40, o ò tí ì mọ irú ikú tí ó pọ̀, o ò tí ì mọ ibi tó kù sí, o ò tí ì mọ bí wọ́n ṣe sòkú rẹ̀. Ìwọ tó tí ì mọ̀ bóyá ajá ni ó jókòó rẹ̀. Ikú yẹ Aláàfin. Àìmọye ọba aládé ló ń fi ọlá Aláàfin tọrọ. Wá gbọ́ o, Àjọkẹ́ ayé lọ́lọ́run tó tọ́, àsàkẹ́ ọ̀run ni. Èmi ò sọ pé Aláàfin dá sọ́lọ́run tó bẹ́ẹ̀ o, tọ́lọ́run fi rọ̀ lọ́rọ̀ tó fi gbàdúrà rẹ̀. Ṣùgbọ́n ní ọba téèyàn máa fi ọlá rẹ̀ tọrọ ní Aláàfin. Nígbà ayé Sani Abacha tí wọ́n mú Aláàfin lórí case cocaine, bàtà Aláàfin ò mọwọ́ tí ò mẹsẹ̀, ó bọ́ ń bẹ̀.
Mo nígbàgbọ́ pé Ọlọ́run èso ọba àkà tó bá mọ̀ nípa ẹ̀ kò ní bọ́ ńbẹ̀. Ó lójú ọba tí irú ẹ̀ lè ṣe o, tí náà ò ní dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ. Bẹ́ẹ̀ ni, kí ló gbẹ̀yìn Àbáṣà, kí ló gbẹ̀yìn Aláàfin? Máa gbé sínú làákàyè rẹ̀ ni mo fi ń sọ fún ọ pé onílàákàyè èèyàn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé èèyàn lè darí odidi ìlú ṣáá kí wọ́n ní kó wá ṣe àkáǹtì? Ah! Kọ́rọ́nà lọ́wọ́ wájú Ọlọ́run, àfẹnitọ́lọ́run bá fẹ́ yọ̀ǹda. Ẹni tí ń darí odidi inú ilé lásán gan, tí wọ́n bá sí fáìlì rẹ̀, ah, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹlòmíì ò ní dé police station tí ó fi lọ sọ́gbà ẹ̀wọ̀n. Talkless ẹni tí ń darí odidi ìlú, orí tútù, orí gbígbẹ, ọkùnrin, obìnrin, ìwìn èèyàn, àlùjànnú tán gbé nínú ìlú yẹn. Ẹ wá ń fi ìgbà tí Aláàfin ti jẹ ayé ìgbà yẹn 52 back, ẹ fi ń wé àwọn tán jẹ níjẹta, àwọn tán jọba níjẹta, àwọn tán jọba níjẹrin, àwọn tán jọba níjàrún. Kò jọra wọn. Ní tí wọ́n á jọ face ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí technology ṣe rí nígbà táláàfin jọba, bẹ́ẹ̀ kọ́ lórí ń sìn. Ó dẹ̀ meet up pẹ̀lú standard tá a wà ń sìn. Ó dẹ̀ rule government ẹ̀, ó dẹ̀ ṣàṣeyọrí. Ó lò 52 years lórí àpèrè àwọn bàbá rẹ̀. Tí wọ́n bá sọ pé 83 years lálàáfin lò láyé, máa gbé sínú làákàyè rẹ̀. Báwo ló ṣe lò ó? Ṣé 83 ní ṣá? Wo bó ṣe lò sẹ̀mí yẹn. Alhamdulillah. Aláàfin ó bí ọmọ bí kálukú náà ṣe máa ń bímọ ni. Aláàfin wá tọ́ ọmọ tó ṣe pé 75% ọmọ Aláàfin ìní ò lè sọ̀rọ̀ láwùjọ kẹ́ sọ pé kúrò ńbẹ̀. Gbogbo ohun téèyàn máa bí tí máa gbàdúrà kọ́ ọmọ ó dà láyé ni làwọn ọmọ Aláàfin dà. Ẹnjìníà wà nù ọmọ Aláàfin, dókítà wà nù ọmọ Aláàfin, pòfẹ́sọ̀ wà nù ọmọ Aláàfin, lọ́ọ̀yà wà nù ọmọ Aláàfin, justice wà nù ọmọ kábíyèsí ikú bàbá yèyé. Kọmíṣánná wà nù ọmọ Aláàfin o. Honorable wà nù ọmọ Aláàfin o. House of Assembly wà nù ọmọ Aláàfin. Ọlọ́run ìṣọba àkà o. Ó tọ́ ọmọ, ó tún tọ́ ọmọ ọlọ́mọ. Tó o bá gbọ́ p'Aláàfin àti lágbájá ń ṣọ̀tá lénìí, tó o bá gbọ́ p'Aláàfin àti lágbájá, àwọn tí ń sọ̀rẹ́ bọ̀ láti bí 20 ọdún, wọ́n ti ń sọ̀rẹ́ bọ̀ láti bí 30 ọdún, ó wá yá wọn jà, lọ béèrè ipa t'Aláàfin kọ́kọ́ kó nínú ayé ẹ̀ kó tó di pé wọ́n jà. Sẹ́nìkan bẹ téèyàn ò lè jọjà ni? Kò sẹ́nì kankan láyé yìí tẹ́ ẹ̀ lè jọjà. Ẹni tó bá ti fẹ́ bá jà, má bá ṣọ̀rẹ́. Ẹni tẹ́ ẹ̀ bá ti jọjọ́ rẹ̀ nìkan lẹ̀ lè jọjà. Mo tún lè fi gbogbo ẹnu sọ pé ìyàwó 20 l'Aláàfin ní ni o, 10 ló ní ni o, márùn-ún ni o, èmi ò mọ iye rẹ̀ o. Ṣùgbọ́n kò sí obìnrin náà tó wà ní ààfin kábíyèsí ikú bàbá yèyé tó lè sọ pé òun gé kajẹ pé òun fàyà láàfin. Torí pé ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn ayaba kéékèèké tẹ́yìn ń fi ẹnu ẹ̀gàn pẹ̀gàn wọn, ọ̀pọ̀lọpọ̀ torí pé wọ́n ní lapses láti kàwé ni ló gbọ́pọ̀lọpọ̀ nínú ààfin. Díẹ̀ nínú wọn. Kò sì sí ayaba olórí ọ̀hún tó lè sọ pé òun ò ka ìwé débi tó láàmìlaaka tàbí tó lápẹẹrẹ. Intelligent man l'Aláàfin Ọ̀yọ́. Gbogbo ariwo tẹ́ ń pa, Aláàfin ṣètò sílẹ̀ fáwọn ọmọ àtolórí tí wọ́n á jẹ tó fi máa dọjọ́ ogbó wọn. Gbogbo ẹnu ni mo lè fi sọ. Kì í sọba tí kú táwọn ẹbí tí wọ́n máa ń ṣépè fún. Kì í sọba tí kú tọ́mọ máa ń ṣépè fún. Now, Mo gbé ìrìnàjò Aláàfin, mo gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ mọ irú èèyàn t'Aláàfin jẹ́ ni. Ẹnìkan wá jáde, commissioner for fire station. Wọ́n láwọn ti rí Aláàfin nínú iná. Wọ́n ní iná l'Aláàfin ọwọ́ torí pé ó ṣẹbọ kú ni. Mo kọ́kọ́ fẹ́ mú nǹkan kan dá yín lójú. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Astagfirullah, inna Allaha ghafurur rahim. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo jẹ́ Mùsùlùmí. Alhamdulillah tí mo wá ṣe ni pé Ọlọ́run wá ṣe mí ní Mùsùlùmí lásán. Ó wá ṣe mí ní múmìnì. Ọlọ́run ló mọ múmìnì o. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé Ọlọ́run ọba ẹyọ kan ni, òun náà dẹ̀ ni mò ń ké pè. Mi ò sì mú nǹkan kan míì mọ́ láti ìgbà tí mo ti dọ́lọ́run mọ̀. Mo rìn nínú ayé rí o, kó tó di pé mo dọ́lọ́run mọ̀. Kò sẹ́ni tí ò ṣe yọ́ sànábí Ọlọ́run náà nígbà tí ó tètè dọ́lọ́run mọ̀. Ó pe oòrùn lọ́lọ́run, ó pe òṣùpá lọ́lọ́run, kó tó di pé dọ́lọ́run mọ̀. So tẹ bá rẹ́ nìkan lónìí yìí tí bá ń yà káàkiri, tí bá ń yà káàkiri tó sì jẹ́ Mùsùlùmí, ẹ má sọ̀rọ̀ ètí náà lórí ẹ̀, ẹ má pè é lólórí ibú. Kálukú á máa rìn pẹ̀lú kádàrá ẹ̀ ni. Alhamdulillah, Ọlọ́run ṣe mí ní múmìnì tí ń kírun, kọ́lọ́run gbà fún mi. Ọlọ́run ṣe mí ní múmìnì tí ń gbààwẹ̀, kọ́lọ́run gbà fún mi. Gbogbo tó nǹkan mẹ́ta tó kù fún mi nínú ìpẹ́ Islam, nǹkan méjì, astagfirullah, torí mo kọ́kọ́ nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Mo sì ń kírun, mo ń gbààwẹ̀. Sàká ò tí ì wọ owó mi o, torí èmi gan mọ̀ pé iye tí mo fi ń pawọ́ dà, sàká ì tí ì wọ̀. Èyí sì tí ì lówó débi pé màá ṣe hajj. Kọ́lọ́run ṣe ní rọrùn. Ṣe gbogbo àwọn tó ń ṣe hajj ṣe ń tọ́kàn nù ni? Òpó mẹ́rin tíwájú ṣé wọ́n tẹ̀lé náà kí wọ́n tó máa lọ òpó tó kàn yìí? Alhamdulillah. Ó jẹ́ kí n lè sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ Islam. Mẹ́ta ni Islam, àgbọ́yé mẹ́ta ni ń bẹ fún Islam. Àkọ́kọ́, onímímọ̀. Ẹ̀ẹ̀kejì, ẹni tí ń kẹ́kọ̀ọ́ ìmọ̀. Ẹ̀ẹ̀kẹta ló ní béèrè. Ṣé wá rí onímímọ̀ yẹn, gbogbo ẹ̀dá tí ń bẹ láyé lọ́lọ́run fún. Èyí tó fún kálukú lọ́pọ̀ jura wọn lọ, èyí tó fún kálukú ló yàtọ̀ síra wọn. Mímọ̀ tèmi ní, ìwọ lè mọ̀ ní o, ó lè jẹ́ ìmọ̀ o, n tó ní, ó lè mọ́tò ti dáadáa ni, ó lè mọ́tò tọmọ kéwú mi. So mo ní ìwọ̀n ìmọ̀ níwọ̀nba. Mi ò wá láǹfààní àti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ju bí mo ṣe, ju déédéé tí mo lè fi kírun, tí mo lè fi gbáyé rọrùn lọ. Mo wá jẹ́ oníbèérè ẹyọ kan yẹn, mo gbá mú dáadáa. Mo jẹ́ oníbèérè dáadáa tó máa ń béèrè béèrè. Commissioner for fire, mo fẹ́ bi ẹ́ níbèérè kan. Ǹjẹ́ o tiẹ̀ gbà pé wàhálà kan wà tí wọ́n ń pè ní wàhálà iná mahfuz tí wọ́n ń kọ kádàrá ẹ̀dá sí? Tí wọ́n bá dẹ̀ ti kọ kádàrá ẹ̀dá, ǹjẹ́ ẹ̀dá kan wà tó lè sọ pé ìgbà tí mò ń kọ kádàrá mi tàbí ìgbà tí wọ́n ń kọ kádàrá mi rèé? Tí wọ́n gangan bá mọ̀ ìgbà tí wọ́n ń kọ kádàrá rẹ̀, ó ṣeé ṣe kọ́ ọmọ kọ́ pọ̀ ọmọ Nàìjíríà ni ọ́. Ó ṣeé ṣe kọ́ ọmọ kọ́ ọmọ wà níbi tó wà yẹn. Gbogbo wa mọ̀ tá a lè kọ́. Sẹ́nìkan kọ pé kó òun kú ní age of 33 years ni? Sẹ́nìkan kọ pé kó wọ́n máa ṣe driver ni? Gbogbo wa ò mọ̀. Àdáyé tán lójú wa ń kan wa lórí kádàrá wa. Kádàrá wa ń kò. Ẹ̀dá wa ń tú sí Ọlọ́run o. Wa o. Aláàfin kọ́ ló pera rẹ̀ lọ́ba o. Ọọ̀ni of Ifẹ̀ kọ́ ló pera rẹ̀ lọ́ba o. Agbára Tinubu kọ́ ló sọ Olúwo di ọba o. Agbára Ọlọ́run ni. Ìlà àbìláì, àyàfi Ọlọ́run nìkan. Ìní mo fi bi ẹ́ wípé dárúkọ nǹkan mẹ́ta tẹ́dá lè ṣe láyé tọ́lọ́run ní mọ̀ pẹ́. Ṣó wàṣà? Kò sí nǹkan kan tẹ́dá lè ṣe láyé. Ṣó o fẹ́ gbọ́? Nínú ìbéèrè mi àti nínú ìmọ̀ tí mo ní, gbogbo tí Saitan ṣe, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run ní bẹ̀rẹ̀, òun náà ní parí. Ọlọ́run ti mọ̀ ṣáájú ká tó mọ̀. So kí wá lẹ̀dá fẹ́ ṣe tọ́lọ́run mọ̀ nípa ẹ̀? Ìjọba Aláàfin, àṣẹ Ọlọ́run ni, agbára Ọlọ́run ni. Ifá kọ́ ló sọ́dà Aláàfin, torí pé bàbá bàbá rẹ̀ jẹ́ Ọba ńkọ́ ló sọdọba, ó ti wà nínú kádàrá ẹ̀ pé yóò jọba. Ntí ó lóore bí ó sì ṣe lo dáúlà rẹ̀ rèé, yóò lò látàkókò báyìí dàkókò báyìí. Kọ́kọ́ lọ mú yẹn dání nbẹ̀nbẹ̀. Ẹ̀dá tí ó sórí ibú láyé wọ́n ti kọ́ bẹ́ẹ̀, kì í ṣe pé òun lọ dáyé lọ déédéé wá máa bẹ̀rẹ̀ sí ní máa sórí ibú ẹ̀. Ṣùgbọ́n a gbàgbọ́ pé at the high cycle of mọ́mìnì, àdúrà nìkan ló lè yí kádàrá po. Ẹni tí ó bá wá dọ́lọ̀ mọ̀ kò ní lè bẹ́ lọ́hùn débi pé Ọlọ́run ó gbàdúrà rẹ̀ tí ó fi yí kádàrá rẹ̀ ó fi yípo. Tọ́lọ́run bá ṣe ẹ́ láàfáà lé ní wọ́n kọ́ ló pera rẹ̀ láàfáà. Ìjọ tó bí ẹ kì í ṣe àáfàá náà sọ orúkọ ẹ̀. Wọ́n mọ̀ pé ó jẹ́ àáfàá wọn tí mọ̀ pé ó jẹ́. Ọlọ́run ló ti kọ́ nù kádàrá rẹ̀ pé àáfàá lọ́mọ lọ jẹ́ tó bá dáyé. Kọ́kọ́ lọ mú yẹn dání. How do you expect pé gbogbo ohun tí wọ́n bá sọ nìkan ló gbọ́dọ̀ right? Àìmọye àwọn àáfàá àlìsùn náà tí wọ́n ti mosque kan bọ́ sí kejì, tí wọ́n dẹ̀ ń bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lẹ́mìí rẹ̀lẹ̀. Níjọ́ tó ti ń jágbe, èèyàn mélòó lọ tara rẹ̀ gbà síláàmù rí? Níjọ́ tó ti ń bẹ́rù, tó ti ń bọ́ba, tó ń bújòyè, èèyàn mélòó ló ti ara rẹ̀ gbà síláàmù rí? Alhamdulilayi, bí mi ṣe ṣàfà yìí, mo lè sọ yáyá iye èèyàn tó ti ara mi gba Islam. Wàláhì tàláhì sọmọbìláhì lẹ́sẹ̀láhà. Commissioner for fire, ìwọ gangan fúnra rẹ, ṣé bí ìwọ gangan lọ ààfin kábíyèsí kú bàbá yèyé? Gbogbo ọ̀rọ̀ tó wá ń pariwo lẹ́yìn ikú wọn ẹ̀, kí ló tó sọ fún wọn láàfin pé bàbá eléyìí tọ́, eléyìí ọ̀tọ̀, eléyìí kù díẹ̀ káàtó, eléyìí kù díẹ̀ káàtó, ẹ̀ ṣe mójútó lè. Alfa Taofik Akeugba Gold asọ̀rọ̀ gbogbo ti mọ̀ràn. Àwọn onímọ̀ ni wọ́n bí wọn, àwọn onímọ̀ ni wọ́n tọ́ wọn. Ṣe bá lájọṣe yín ni, ṣe bọ́ máa láàfin ni, kílódé ọ̀ràn sí bàbá ẹ̀? Ẹni Ọlọ́run bá ti sàlẹ́sà, ẹ̀dá ayé kan ọmọlẹ̀ yẹyẹ rẹ tẹ́nìyàn bá ní jẹ́ èèyàn mọ́ lókù. Wàláhì tàláhì astagfirullah. Alhaji Muyideen Ajani Bello, Ọlọ́run jẹ́ Kẹ́mi bàbá ogun, Ọlọ́run jẹ́ kárí wọn pẹ́. Mo lè tọ́ka sí ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí bàbá wọnú ààfin, kábíyèsí ti kú, àwọn èèyàn wọn wà láyé, tí wọ́n wọnú ààfin lọ́ọ́ ṣe wáàsí fáláàfin. Nígbà kéèsì àwọn olóró àtàfà, Alhaji Muyideen wà, wọ́n bá láàfin sọ̀rọ̀. Chief Imam Ọ̀yọ́ àtàláàfin táìmù tí wọ́n ní kanta, tálààfin ò lọ sí jímọ̀ lọ kírun mọ́, bàbá wà pé ẹ́ Aláàfin wọn lẹ̀ lọ jímọ̀ mọ́, ṣé ti dọ́lọ̀ mímọ̀ lẹ́yìn Ọlọ́run ni? Àríṣe làríkà, àríkà mi bàbá àríkò. Commissioner for fire station, ọdẹ mi lò ó tẹ́yìn gangan lọ bọ́ bá lu yín tẹ́ lọ ṣe wáàsí fún wípé ojú ọ̀nà rèé, igbó rèé. Èèyàn mélòó ni ìṣọba gan tán tara yín gbà sílámù, tán tara yín ṣoríire? Gbogbo ẹ̀yin tẹ́ gbéṣẹ́ Ọlọ́run dání, tẹ́ ń jíṣẹ́ Ọlọ́run, tẹ́ ń jẹ́ ká dáná bí Muhammad mọ̀, tẹ́ ń jẹ́ ká mọ òtítọ́, tẹ́ ń jẹ́ ká mọ òdodo, tẹ́ ń jẹ́ ká mọ ojú ọ̀nà, tẹ́ ń jẹ́ ká mọ ìpè ìgbẹ́rẹ̀ ìgbórè. Ẹ̀yin àlìzú náà, wọn lè mọ́ dé mọ́ṣáláṣí wa tẹ́ ń tìlú kan bọ́ sílùú kan. Àwa tá àwọn tí wọ́n ń kírun gan, wọ́n tún ń tún ọkàn wọn ṣèjì náà. Ọlọ́run ó san yín lẹ́san, ẹ gbà mí tó lérè, masha Allah bi qudratillah, ẹ ní ṣe lásán, Ọlọ́run ò dẹ̀ ní fi yín bú Islam. Ṣùgbọ́n wọ́n tó kàn fẹ́ ṣe nítorí síárì mi, ẹ commissioner for fire station, ẹ jọ anábì wo lẹ fi péjọ sẹ́rù páwọn èèyàn kú rí ni? Tó o bá fẹ́ péyàn sójú ẹ̀nà Islam, bàbá mi, bàbá àgbà, àfa àgbà, bàbá nọ́là nídìí àpẹ, àwọn ni wọ́n máa ń ṣe wáàsí yẹn pé wàá gbàkàrà, wàá gba dùdú lọ́mọ èké fi rí ni ní fi súnmọ́ ni. Gbà táwa fi kéwú gbà náà, ẹlẹ́yà kan ń ta fúdù, torí fúdù yẹn gangan la fi máa ń lọ sílé kéwú. Bàbá máa ń ra fúdù fún wa ni. Bisimilayi kúlọ̀ Allah fún wọn, bisimilayi kúlọ̀ Allah Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ńlá fi níwọ̀nba àmọ̀ tá a ní láyé lónìí. Ṣùgbọ́n kẹ́yìn wá sọ iná di tékèwé kẹ́ mọ́ ha, ẹlẹ́bọ ni yọ wọ náà.
Ta lẹ́lẹ́bọ? Ọlọ́run gangan òun ló ẹlẹ́bọ, ẹlẹ́bọ Ọlọ́run ni. Lọ tú dáadáa, lọ béèrè. Alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, bàbá tó bí bàbá ànábì ṣe bẹ́lẹ́bọ ni. Nígbà tó fẹ́ kú, tí kì í bá ṣe pé kádàrá ti wà, alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, ànábì pé gbólóhùn kalimatu la ilaha illallah, ó pè sí bàbá yẹn lẹ́nu, bàbá yẹn ò rí wí ìgbà tó lọ́wọ́ yọ̀ǹda fún un. Commissioner of fire, ṣé ìwọ ló fẹ́ sọ ẹnìkan di èrò àlìjánnà? Ìwọ ló fẹ́ sọ ẹnìkan di èrò náà? Àfáà mi jẹ́ kó yé mi wípé ibi tí wáàsí tí máa ń wọ̀yàn létí, ibi òkú ni. Tó bá wá fẹ́ ṣe wáàsí níbi òkú, ó pe àwọn èèyàn lákìísí ni, ó jẹ́ kán mọ̀ pé ẹni tó lọ yìí o, ó ti wà níwájú Ọlọ́run. Ah, Ọlọ́run bá mi ṣàánú àwọn Kìrìsìtẹ́nì, bá mi gbàdúrà wọn. Kìrìsìtẹ́nì ó sọ fún ọ pé àdúrà yìí bòkù, iṣẹ́ ọwọ́ rẹ̀ ní ọmọ tọ̀ lẹ́yìn. Iṣẹ́ ọwọ́ Aláàfin máa tọ̀ lẹ́yìn, kì í ṣe pé wọ́n ló máa ṣẹ̀ṣẹ̀ kọ́ lọ bí ó ṣe dájọ́ Aláàfin. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ẹni tó ti lo ayé tán, tó ti kú, ó ti rí tiẹ̀, ó ti rí tiẹ̀ ṣe o. Ó já sí náà ni o, ó já sálẹ̀ jẹ́ náà ni o. Àárín wa àtọlọ́run ló kù sí. Àwa tá a wà láyé, àwa la ṣì wà nù wàhálà ayé tá a ti mọ̀ ń bẹ̀. Torí àti ìmọ̀jọ́ tá a kù, àti ìmọ̀rúkú tá a kù, àti ìmọ̀ ibi tá a máa kú sí, àdẹ̀ tí ìmọ̀ bọ́ ṣe máa sin wá. Ṣé gbogbo mùsùlùmí ni ó wà lè jẹun náà ni? Ṣé gbogbo àfáà ni ó wà lè jẹun náà ni? Ìjẹ́wọ̀ gan tiẹ̀ ti sin lọ́n débi pé wọ́n fi ikú ó fi ká gbólóhùn kálẹ̀ mọ́tò sàhádà tí ó fi ká mọ́ lẹ́nu? Ǹjẹ́ o ti sin lọ́n débẹ̀? Ǹjẹ́ o ti ṣàwárí Ọlọ́run débẹ̀? Torí ẹ̀ sọ náà Jésù tí ó ń gi ẹ̀ ha. Bàbá ẹ lọ ṣe sùúrù dáadáa. Tẹ bá fẹ́ pa àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn, tẹ bá fẹ́ convince àwọn èèyàn, kì í ṣe pé kẹ́kẹ́ mọ́ pé bàbá alágbájá olórí ibú ni bàbá. Anábì wo ló ṣe wá síbẹ̀? Anábì wo lẹ fi jọ? Anábì Musa alayhi salatu wa salam tó tún burú díẹ̀ náà àwọn anábì Ọlọ́run kò gbéyàn sí pé Islam kọ́ lẹ́ ń ṣe, ìmọ̀lé lẹ́yìn ń ṣe yẹn, ìmọ̀lé ní tó jẹ́ wọ́n pè ẹ̀sìn Islam ní mọ̀lé ń jo nínú ìmọ̀lé lẹ́ ń ṣe, ìmọ̀lé ní láti jọ́ tẹ́ tí wọ́n ń fẹ́ mú fò. Ẹ máa try láti ṣe, ẹ máa ṣe check up o, because bẹ́ẹ̀ ń ranjú tẹ̀ ń pariwo yẹn, ó lè affect ẹ̀ tí yín ń tẹ̀lé fẹ́ kó ṣẹlẹ̀ ní òtún nítorí ẹ̀ ṣẹlẹ̀ sótán. Wọ́n kọ́kọ́ check ara ẹ̀, you need it. Tẹ́ bá fẹ́ pa àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn látàrí ẹni tó kú, ó ní bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ. Correction ò lè fẹ́ ṣe fẹ́ni tó kú sí kú mọ́. Gbogbo tẹ́ dàbẹ́ fẹ́ ṣe láyè tí ò bá ti kú, tó bá ti kú ó ti tán nìyẹn, àtúnṣe kankan ò sí mọ́. Lẹ́yìn pé Islam gbàgbọ́ pé tí wọ́n bá ń sọ lẹ́yìn òkú, sàrà tí wọ́n bá ń ṣe lẹ́yìn òkú, dáadáa tó kù bá ṣe é lẹ̀, wọ́n fi ṣèṣirò iṣẹ́. Mo jẹ́rìí sí o pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Mo sì jẹ́rìí pé Ọlọ́run lòun ní tẹ́wọ́ gba ẹ̀sìn kankan lẹ́yìn Islam. Accepted. Ṣùgbọ́n àdìtú lọ́rọ̀ Ọlọ́run. Alhaji Abiodun Saoty Arẹwà ó ní mi kì í túṣe Ọlọ́run wò, ṣùgbọ́n mo mọ̀ yín lọ́run lógo lórí iṣẹ́ tó ṣe, torí tó bá fẹ́ túṣe Ọlọ́run wò, wá sọnù, wá sọnù tí wàá jáde kó ní Islam láì ṣẹbọ, wàá sì ti máa ṣẹbọ lọ́kàn. Alhamdulillah, láàfin kábíyèsí kú bàbá yèyé, mosque wà ń bẹ, ọba kan ló kọ́, kì í ṣe Aláàfin ló kọ́. Mi ò rántí mọ́ bóyá kábíyèsí ọba Gbádégẹṣin, bóyá àwọn náà kọ́, mi ò rántí mọ́, kò ṣúọ̀ fún mi. Tí pé tá a bá lọ ààfin, ìmáàmù wà ń bẹ tó ń kírun, àjọ ń kírun yídì ní àtàláàfin, ètò hàn sí mi nù, àjọ ń kí jímọ̀ ní àtàláàfin. Ní táìmù tí táìmù gbà tí governor, past governor Alao Akala tó ní issue pẹ̀lú Aláàfin, mo ti wà nínú ààfin tí mo lọ fíṣítì kábíyèsí bàbá yìí tí wọ́n sọ fún wa pé ẹ dúró, àwọn fẹ́ túrú ẹnu, àwọn fẹ́ sínú, tí òun dẹ̀ ṣe àsìkò Ramadan.
Wọ́n sínú lójú wa, gàárì àtàgbọn ni wọ́n fi sínú jọ́ náà, torí pé wọ́n fẹ́ dá wa lóhùn. Wọ́n dẹ̀ kí Magrib, wọ́n dẹ̀ jáde wá wá dá wa lóhùn. Ní tí mo lè sọ nípa wọn nìyẹn. Kọ̀rọ̀ wọn sọ́lọ̀ mi ò mọ̀, gbangba rẹ̀ sọ́lọ̀ mi tí mo mọ̀ nìyẹn. Ọlọ́run á yọ̀ǹda ayé fún gbogbo ètò tó yẹ kó ṣe tó lè di wàhálà lẹ́yìn ẹ̀, kó ṣe kó tó kù. Gbogbo ẹnu mo lè fi sọ. Irú ọba bíi Aláàfin Ọ̀yọ́ fi ń tọrọ gbogbo ìdílé tó bá kàn, kọ́lọ́run ọba láàánú kó fi omi àánú Ọ̀yọ́ kó fi sí wọn lójú, kó jẹ́ kígbà tí wọn náà túbà kó túṣẹ, kó rọ̀ wá lọ́rùn jùgbà Aláàfin lọ. Kọmíṣánná Elépè, ẹ lọ bá ọba ìlú yín, ẹ lọ ṣe wáàsí fáwọn náà o, torí mọ̀kànmọ̀kàn ló yẹ kàn. Ikú tó kan Ṣọ̀ún lọ́kàn Olúbàdàn, ó ti kan Aláàfin, ó tó ń bọ̀ wá kẹlòmíì, kó tó wá di pé yóò late. Ẹ lọ wọlé bá wọn kẹ́ ẹ lè bá lẹ́nu ọ̀rọ̀. Èmi kàn rọ̀ yín gẹ́gẹ́ bí mùsùlùmí síra wọn, gẹ́gẹ́ bí mùsùlùmí sí mùsùlùmí. Tí Aláàfin ò bá jẹ́ kírunkírun lẹ́yìn chief imam, chief imam ò ní kírun sálàáfin la, tọrọ mọ̀ pé kírunkírun ni. Ẹni tó bá sì súnmọ́ Aláàfin dáadáa yóò mọ̀ pé ọba mùsùlùmí ni. Ṣùgbọ́n àkókò tó jọba, ó jọba lórí àwọn oníṣẹ̀ṣe. I'm so happy. Mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu kábíyèsí ọba Olúwo, inú mi dùn gan, torí pé fact ni pé ẹ̀sìn kò papọ̀ mọ́ àṣà. Ẹ̀sìn religion ni, àṣà culture ni, kò papọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n a ti gbàgbọ́ wípé àwọn oníṣẹ̀ṣe, ohun tí wọ́n gbé dání òun ni religion, òun ni culture. No, it's not our culture. Culture Yorùbá ó ní oríṣiríṣi, ó láwọn oúnjẹ kan tó jẹ́ culture wa. Àmàlà, ẹ̀bà, iyán, oúnjẹ Yorùbá ni. Tí wọ́n bá ti ń gbé dọ̀kúnú wá, culture wa kọ́ nìyẹn mọ́. Aṣọ wíwọ̀, kóbìnrin ó wọ ìró àti bùbá, kó lo ìpèlé, kó lo gèlè, kó wọ òfì, kó wọ àdìrẹ, kó wọ sányán, kó wọ àlàárì. That is our culture, Yorùbá culture nìyẹn. Tó o bá ti ń lo time, o ti bọ́ sí culture mi nìyẹn. Tó o bá wọ àwọn ọmọ last time tó o dé fìlà tí mo dé yìí, o ti bọ́ sí culture Haúsá. Tó o bá ti tọkùnrin bá ti sán ìró mọ́dì tó jẹ́ suede, o ti bọ́ sí Igbo culture nìyẹn. Kálukú ló ní tiẹ̀, ní tí ń jẹ́ culture nìyẹn. Ìṣesí wa nílẹ̀ Yorùbá, dọ̀bálẹ̀ kí òbí yẹ. So culture kò papọ̀ mọ́ religion, ẹ má jẹ́ ká dà pọ̀. Àwọn kan wá wà tí wọ́n tún ń gbé síra wọn, tí wọ́n ń pera wọn ní mùsùlùmí, tí wọ́n sì ń dá àlejò lóhùn nílànà ẹ̀sìn ìṣẹ̀báyé, tí wọ́n rí ní rí pé Islam làwọn ń ṣe o, ṣùgbọ́n àwọn ń fi ìdálejò lóhùn yẹn nílànà ẹ̀sìn àbáláyé o, iṣẹ́ òòjọ́ àwọn ni. Ẹ ti ṣe mistake. Níwọ̀nba òye mi àti àwọn ìdáhùn sí ìbéèrè tí wọ́n fún àwa. Tó bá fẹ́ ṣe mùsùlùmí, dúró lórí Islam. Tó bá fẹ́ ṣe ẹlẹ́sìn àbáláyé, dúró ń bẹ̀. Kò sẹ́ni tó dọ̀run rí tó bọ̀ tó wá mọ̀ bọ́lọ́run ṣe ṣèdájọ́ ayé àtọ̀run. That is my own belief. Ṣùgbọ́n wà nínú Quran pé ẹ fi làkúndínlẹ̀ kan wà lẹ́hàdín, ẹ fi tiyín ṣe tiyín, káwa náà fi tiwa ṣe tiwa. Kò papọ̀ mọ́ra wọn. Àwọn yẹn ń bẹ nílẹ̀. Commissioner for Fire, ẹ sọ̀rọ̀ lórí wọn. Àìmọye ọba aládé ló wà tó ń ṣàwọn mistake tẹ́yìn lẹ́yìn rí yìí. Ẹ̀yin ẹ gbìyànjú, ẹ hẹ́ńtà wọn. Ah, Buhari ọmọ Musa, bàbá, ẹ̀mí yóò gùn, Ọlọ́run ní fi yín bùsùlà. Nínú àwọn afa oníwàásí tí mo ń sọ fat, Alhaji Buhari ọmọ Musa, Tí ìbá ṣe pé mo ti ka Alhaji Muyideen síwájú, màá pè ní number one. Ó ní iye ìgbà tó wọlé tálàfin jókòó, tó sì ṣe wáàsí, tó sì bá ọba wí, tí sì tún sọ pé ọmọ kú ikú ọ̀pá ńjọ́ kan. Kì í ṣe pé ìtàn trend ń sìn o, ó sọ̀kan, ó ti sọ̀kan bẹ́ẹ̀. Ó jẹ́ kálàfin mọ̀ pé tí wọ́n bá pa Aláàfin lọ́mọ kú, tí wọ́n bá ń pè lọ́mọ àrùn, oríkì ìdílé wọn lásán ni. Aláàfin gángan ò ríra rẹ̀ bí ẹni tí ò ní kú o. Aláàfin mọ̀ pé òun ó kú. Ọlọ́run nífẹ̀ẹ́ Aláàfin níbi pé Aláàfin mọ̀ pé ó kàn yẹ pé bó ṣe jẹ́ suddenly ló kàn àwọn èèyàn fi ń díjì ikú Aláàfin. Aláàfin gángan mọ̀ pé ó máa kú. Láti jó òní tálàfin ti dáyé, lálàáfin mọ̀ pé wọ́n bí òun ni. Ìgbàgbọ́ Aláàfin nínú Islam rinlẹ̀ débi pé Aláàfin mọ̀ pé òun máa kú, ó sì nígbàgbọ́ pé Ọlọ́run ní ó pa òun. Ó sì lásọ tẹ́lẹ̀ pé ẹ̀sìn mi àti bí wọ́n ó sì sin. Àbá ìmọ̀ọ́mù wà láyé, wọn tí kú. Ó lájọsọ àwọn àtàláàfin. Ó dẹ̀ ládéhùn. Kó tó péyàn lẹ́lẹ́bọ àbí kó tó péyàn ní kèfèrí, rárí dájú kò sì rárí gbámú dáadáa, kó má bàa tààrà ń tọ̀ tó sórí ibú lọ́dọ̀ Ọlọ́run. Èpè ò ràn yín lọ́wọ́ o, kò ní dámú lágbájá, òfò lẹ́sẹ̀ ẹ̀ kàdánwò ẹ̀ ṣé wọ́n ló ń pín orí ibú ni? Wọ́n kọ́ ló ń pín kàdákàdá fa, kàdákàdá fa. Àdúrà tí mò ń gbà, kọ́lọ́run ọba láàánú àwa tá a kù láyé, ìdínà siratal mustaqim, kọ́lọ́run kọ́ wa mọ̀ ṣe kó fọ́nà wọn wá. Torí pé ẹni tọ́lọ́run bá fọ́nà hàn, kò sẹ́dá kan tó lè ṣe lọ́nà. Ẹni tọ́lọ́run bá wá sí lọ́nà, kò sẹ́dá kan tó lè fọ́nà mọ́. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Lizzy Anjorin táwọn kan ń pariwo pé Lizzy ló pa Aláàfin. Ah, astaghfirullah. Ìgbàgbọ́ àwọn èèyàn mọ̀ kúrò. Orin ní ṣáájú ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni Lizzy ṣe máa pa Aláàfin. Ṣé Lizzy ọjọba tí Aláàfin bá kú ni àbógún máa kan Lizzy? Kí ni ti Lizzy pẹ̀lú Aláàfin? Àìmọye onítíátà tó lè kílèmù pọmọ inú ààfin ni mí. Gómìnà Tampan lọ́yọ̀ State lẹ́ni, Gọ́vnà Yèyé Rose Odika, inú ààfin ni màmá gbé. Kò sì tíjọ́ tí ò kí n fi pìtàn pé Aláàfin ló rán òun school. Rose Odika tó bá sá mọ̀ pé kì í ṣe Yorùbá, ó ṣàyẹ̀kọ́ mọ̀ pé kọ̀ yẹn máa sọ fún ẹ pé kì í ṣe Yorùbá. Rose Odika máa ń kílèmù inú ààfin. Àǹtí Tóyìn Àjọkẹ́ aṣẹ́wó torí Mẹ́kà, àǹtí Tóyìn máa ń kílèmù pé ọmọ inú ààfin ni mí, toró ní iye ọdún tí wọ́n lò nínú ààfin. Èèyàn mélòó ni mo fẹ́ kà? Àbí bàbá wa Lérè Pàímọ́, àbálùwẹ̀, àbọ̀gàbèlò, tí gbogbo wọn sọ pé àà, irú ẹ̀dá tálàfin jẹ́rìí. Ṣùgbọ́n ní ṣáájú ọ̀tẹ̀. Ikú Aláàfin ọ̀kan Lizzy o, kò kan ẹnì kankan. Àà, èèyàn kú ní age of 83 years ẹ̀ láyé lọ́ pa. Tọ́lọ́mbà wa fẹ́ pa ṣé yóò nígbà bá ní 150. Àti pé kí ló dáwọ́ lójú gan pé 83 years lálàáfin? Ibi tán bí ẹ sí ló wà. Mo kàn rọ ẹ̀yin onítíátà ẹgbẹ́ wa, ẹgbẹ́ mi. A mọ̀ pé kì í ṣe owó action court là ń jẹ, à ń jẹ owó fans. Ṣùgbọ́n àwọn owó kéékèèké kan tẹ́ ẹ tí máa ń gbà tí máa ń padà dàdánwò fún yín, ẹ jẹ́ ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Tó pé tẹ́ bá ti rí bóyá pìrìsẹ́ńtà kan tàbí ẹnìkan tó lórúkọ, ẹ fẹ́ mọ tí ó tẹ̀yìn ẹ̀ jáde. Ẹlòmíì gan lè change surname ẹ̀ tí ó pò wọ́n jẹ́ kinní kan ọmọ lágbájá mọ́, tí ó máa lọ lórúkọ yẹn torí tó fẹ́ jẹ. Ẹ má torí tẹ́ fẹ́ jẹ, ẹ má fi bà tẹ́ fẹ́ jẹ jẹ́ o. Torí pé tí tẹ́ jẹ bá tán, tẹ́ jẹ lókù táwọn ọmọ yẹn máa dé bá. Torí irú ọjọ́ òní ni kó mọ̀ bàbá sọ yín lórúkọ tẹ́ kì í jẹ. Àtúnṣe ráńpẹ́ tí mo kàn fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Lizzy Anjorin nìyẹn. Ẹ̀dá kan ò lè pẹ̀dẹ́ ẹgbẹ́ o. Téèyàn bá kú, Ọlọ́run ló pa o. Àfáà kan ti ṣe wáàsí rí ńjọ́ kan. Ó ní kí kálukú sọ pé Ọlọ́run tó ń gbójúlé kó pa òun, kẹ́ni tí ń ṣògùn sọ pé kó gùn ọ́ pa òun, kó ń Ṣàngó sọ pé kí Ṣàngó pa òun. Gbogbo ohun ìpààyàn torí pé èèyàn ni wọ́n.
Ṣàngó tá à ń sọ ìṣe bọ́bọ̀ Ọ̀yọ́ ni, ṣe bóun àtògùn jọ lùgbà ni, ṣe béèyàn ni wọ́n. Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀báyé náà mọ̀ pé Elédùmarè wà, wọ́n dẹ̀ gbà fún ibi wọ́n gbà dọ́dọ̀ rẹ̀ ló yàtọ̀. Kìrìsìtẹ́nì mọ̀ pé Ọlọ́run wà, wọ́n gbà fọ́lọ́run, ibi tí wọ́n gbà dọ́dọ̀ rẹ̀ ló yàtọ̀. Mùsùlùmí náà gbà pé Ọlọ́run, wọ́n gbà pé Ọlọ́run wà, ibi tí mùsùlùmí gbà dọ́dọ̀ Ọlọ́run ló yàtọ̀. Ọlọ́run ló wá mọ̀ bí ó ṣe yànnàná rẹ̀, torí omi tútù ti dàpọ̀ mọ́ gbígbóná. I'm a Muslim. I'm proud of it. Pé Mùsùlùmí ni mí, Mùsùlùmí ni mí. Ẹ̀yin onímọ̀lẹ́, ẹ ṣe sùúrù o, ṣẹ́ gbọ́. Ẹ má ta epo sí ẹ̀sọ́ àlà wa. Ẹ má ta epo sí ẹ̀sọ́ àlà ẹ̀sìn Islam. Ntọ́ bá kàn wá ní ẹ̀jẹ̀ aràn. Ntọ́ kàn wá ní pé ká ṣàtúnṣe síbi tí bá ń bàjẹ́, ká ṣàtúnṣe, ká pa àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn. Àwọn tó ti wà ń bẹ̀, báwo náà ṣe ń ṣe só yé wọn sí. Àfáà Àlìfùlání wọ́n ṣe prógráàmù kan ní sáàrì. Àìmọye Kìrìsìtẹ́nì tó máa ń pè sórí ibẹ̀ tí wọ́n mọ̀ bí níbèrè, tí wọ́n mọ̀ dáhùn, tí wọ́n mọ̀ dáhùn, tí ó dẹ̀ mọ̀ jẹ̀bọ̀. Ṣé kò lè tibẹ̀ dé Mùsùlùmí ni? Àrà wo wá lẹ́yìn dá tẹ́fẹ́ fi sọ̀rọ̀ dé Mùsùlùmí? Commissioner for fire, iná lọ̀ lọ, ẹlẹ́bọ ní ọ, iná lọ wọ̀, iná bọ ní ọ, iná lọ wọ̀. Irú náà èwo gan ni Aláàfin máa wọ̀? Ẹ̀yin gangan fúnra ara yín, jọ́wọ́ lẹ máa kú, irú kú ló máa pa yín, irú náà wò lẹ́yìn máa wọ̀, irú àlùjánnà wò lẹ́ ń lọ? Ṣẹ́yìn gangan mọ̀ ni? Kàdákàdá fa. Ihdina siratal mustaqim. Ọlọ́run nìkan lọ́ba àfinimọ̀nà. Ìta sọ́nú ọ̀rọ̀ lẹ́nu, ètò bá jẹ́ sẹ́mi kọ́ lọ́run ṣàforíjì fún mi. Àdúrà mi pàápàá jùlọ fún gbogbo ìdílé Gbádégẹṣin lọ́yọ̀ọ́ Aláàfin. Tó bá ṣe pé ẹ̀yin ni Elédùmarè pè pé ẹ máa wá jẹ́ aṣojú tí ó gorí ìtẹ́ Aláàfin lọ́yọ̀ọ́, tílùú Ọ̀yọ́ ó fi tùbà tí ó tùṣẹ, tí kú ó máa ké bí eku, tẹyẹ ó máa ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn ó sì máa fọ̀n bí ọmọ ènìyàn. Ihdina siratal mustaqim. Tó bá ṣe pé ìdílé míì ni tí ò ní borúkọ Ọ̀yọ́ jẹ́, tí kú ó máa ké bí eku, tẹyẹ ó máa ké bí ẹyẹ, ẹ̀yin Ọ̀yọ́mèsì, ihdina siratal mustaqim. Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe, gbogbo Ọ̀yọ́mèsì pátápátá, pàápàá jùlọ Excellency Governor Ṣèyí Mákindé. Ìkan tó nù, wọ́n tún sọ gómìnà lẹ́nu, sóò ní ń pa àwọn èèyàn ni, ibi kálukú ní kú lásìkò rẹ̀, wọ́n ti sọ di bàbá àsìkò. Wọ́n ló sìnkú Àkàlà, ó sìnkú Ajímọ̀bí, ó sìnkú Ṣọ̀ún, ó sìnkú Olúbàdàn, ó tún sìnkú Aláàfin. Kádàrá Allahu haqqan qadri. Ẹ má jẹ́ á máa tara wa lókun Ọlọ́run, ẹ má jẹ́ á máa tara wa jẹ̀bi Ọlọ́run o. Ẹ jẹ́ á ṣe sùúrù o. Ìṣe mùsùlùmí ni wọ́n ni, ìṣe onígbàgbọ́ ni ọ́, ìṣe ẹlẹ́sìn àbáláyé, gbogbo èyíkéyìí tó wù tó bá gbé dání, ìwọ náà máa bẹ̀rù Ọlọ́run. Sáwọn ọba aládé ọba dupò gómìnà ni tó bá fẹ́ ṣe second term, àbí ṣé òun ló gbéra rẹ̀ wọlé first term? Ṣe bọ́lọ̀ ni? Báwa ṣe ń wo pé gómìnà tó ṣe dáadáa jù ni asàlùláì tán bá ní kí wọ́n á rate èèyàn, first governor tí máa rate lọ́yọ̀ọ́ state, late Ajímọ̀bí ni, torí pé Ajímọ̀bí gbìyànjú, kò sílùú tí wọ́jà rẹ̀ ò dé lọ́yọ̀ọ́ state. Èmi ò ń ṣe olóṣèlú o, mi ò ń ṣe PDP, mi ò dẹ̀ ń ṣe SDP àbí kí ní ẹ̀ ṣe kí olùdìbò lásán ni mí. Àwa ń dà ká má kù síbi kan. Ajímọ̀bí kù síbi pé kẹ́ ẹ sọ̀rọ̀ kó fèsì. Àdámèsì ọgọ́ nínà. Ibi tẹ́ ti mọ̀ pé Ọlọ́run ò kì í dáyàn bákan kan náà. Ìwọ̀nba dáadáa àti dáadáa tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe. Tẹ́ bá sọ̀rọ̀ nígbà tí ò ní fèsì, ní tó bá fẹ́ ṣe ló máa ṣe. Àwọn kan ti ẹ̀ròyìn wọn gan pé tẹ́ bá lọ bá wọn fún nǹkan pé ẹ bá ṣe nǹkan báyìí o, ẹ bá ṣe nǹkan báyìí o, wọ́n ní tí ó bá ní ṣe, tí ó bá á wá nǹkan ṣe sí. Ṣùgbọ́n èyí tó bá fẹ́ ṣe, ọ̀yá, ẹ máa lọ ṣe nísìn nísìn. Bẹ́ẹ̀ dẹ̀ ni. Torí mo lè tọ́ka sí nǹkan àìmọye tí gómìnà yẹn ṣe. Ó tún wá dé nígbà táwa wà ní primary school, wọ́n kọ́ wa ní kinní kan tó kọ́ sójú blackboard wa ń gbà yẹn, apartheid is a crime against humanity, ẹlẹ́yàmẹ̀yà kò dáa. Inú gómìnà tí ó kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà, Ṣèyí Mákindé jẹ́ kan. Èmi ò kàǹpé òṣèlú o.
Torí pé gbogbo iṣẹ́ tí late Governor Ajímọ̀bí tó ṣe pàtì, Ṣèyí Mákindé, wọn wò pé opponent party làwọn jẹ́ síra wọn, wọ́n ń ṣe finishing, wọ́n dẹ̀ ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ bí i tí wọ́n ń gbọ́ pé kinní kan tó yà mí lẹ́nu jù ní ọ̀nà Ọ̀yọ́ sí Ìsẹ́yìn. Ọlọ́mọ bá dáadáa yín jẹ́, ọlọ́mọ bá dáadáa yín jẹ́. Tó bá yẹ pé second term tí ó bá ní bó kọ yín jẹ́, tí ò ní bá lú Ọ̀yọ́ State jẹ́, tẹ́ ẹ̀ ní kàdánwò ń bẹ̀, tí ò ní bá àárín ìyá àtọ́lọ́run jẹ́, Ọlọ́run ó jẹ́ kó ṣeé ṣe fún yín. Masha Allah bi qudratillah. Ọlọ́run wọlé àánú oṣù tá a wà yìí. Ṣùgbọ́n tó bá yẹ pé nídàkejì tó, ihdina siratal mustaqim.
Tá a bá dobì tí ó yàn, á fọwọ́ ara wa yàn.
Ẹ sà, wọ́n ṣẹ̀ṣẹ̀ rí ọtán ni o. Ẹ dákun, wọ́n sọ fún mi pé ìwọ lọ conduct election June 12 o.
Mi ìṣe olóṣèlú.
Olóṣèlú yọ, olóṣèlú yọ. Ìwọ náà wo bó ṣe yí ìbò láì dédé àpótí.